Why I'm still in love with Folashade 25 years after, says Chief Razak Akanni Okoya, popularly known as Eleganza. Hello everyone, you're so much welcome. For those of us that are not Gen Zs, we understand this story very, very well. And any millennial or above witnessed this love story that shook everywhere many years ago. In fact, 25 years ago. Chief Razak Akanni Okoya is somebody we can say Òdú ni wọ́n, wọn kì í ṣàìmọ̀ fólóko. One of the top most industrialists we've ever had in Nigeria. This is when you say the OGs before the OGs before the OGs before the OGs. In fact, Grandpa ti àti ẹ̀ bàbá ìfẹ́ describe bàbá mọ́. Torí bàbá wọ́n fi gbogbo ọjọ́ dára bí egbin ni. Ẹni tó wà tẹ́ pé láti bẹ̀rẹ̀ nínú kòsíkòsí, nínú òfin inú ọlá, ah, bàbá máa yàn wọ́n yanjú o. Those were the periods where it's either you go to school or you just have to find yourself trading or learning handiwork. Baba's mother, or I think his mother or father, one of his parents was a tailor. And you, of course, the more successful you are, the more you want to branch out and everything. So he developed the interest in tailoring materials. Ṣé àwọn nǹkan tailoring materials yẹn? Ẹ má fojú wo tẹ́ máa pé èwo lábẹ́rẹ́, èwo lòwú, èwo ni kinní kan, èwo ni gbá kan, trimmings nǹkan kan yẹn. Ọmọ owó wà ń bẹ̀ fáwọn tó understand òwò yẹn. Ẹni tó bá dẹ̀ fẹ́ mọ òwò, ó máa ń kọ́ òwò ni. Èèyàn máa ń kọ́ òwò láti mọ òwò ni tó bá really fẹ́ ṣe oríire nínú ẹ̀. Bàbá ṣe òwò, wọ́n ṣe láṣeyànjú, Ọlọ́run dẹ̀ gbà fún wọn. In fact, story kan tá gbọ́ many years ago was that Baba was maybe in a plane going to one country on his first trip out, and he was fortunate to sit beside one billionaire industrialist who now said something about, okay, supplying him and we paying back. In fact, when these Babas were growing up, the only thing business people outside Nigeria needs to see is your zeal to be able to sell and build trust. Àwọn ìyá ìyá wa, àwọn ìyá wa tán tajà l'Ékòó láyé ìgbà yẹn, wọ́n máa wá kọjá fún wọn ni pé tó bá ti tà tán, kó wá rẹ̀ míì tó wó. Ayé ìgbà tó yẹ pé orúkọ, you will not want anything to smell your name. You will not want your name to be involved in anything 419. Ṣé báyé tí gbogbo èèyàn ti di 419 kalẹ̀ tán? Tó jẹ́ pé everybody fẹ́ lówó òjijì ni, tán fẹ́ jókòó, àwọn ìyá wa máa jókòó látàárọ̀ dalẹ́ sídìí igbá wọn tán máa tajà. Tọ́lọ́run dẹ̀ fàlùbáríkà sínú iṣẹ́ wọn. That's why you find those years that if you focus on one trade, you will build houses, you build wealth, generational wealth for your children and grandchildren. But these days, kí ìwọ gan tó build wealth kan fúnra ẹ̀, wá ṣiṣẹ́ mi àfẹ́ là. Kọ́lọ́run jẹ́ ká ṣàṣe là. So their love story came, and as at the time Shade married Baba, Shade was about 22 years old, 21 going on 22. And Mama, Baba's first wife, Madam Kuburat, I think she was in her late 50s at that time. You can imagine. Pé ah, níbo lọmọ kékeré yìí ti wá. Shade was an undergraduate at the University of Lagos at that time. Pé ah, báwo ni bàbá ṣe rí Shade? Àwọn kan ní ẹ, wọ́n kí bàbá ní kinní fọ́ọ̀mù fún Shade ni. Èní yóò ń wí tólúwa láṣẹ. Ọlọ́run ti kọ́ pé bó ṣe máa jẹ́ nìyẹn. Bàbá dẹ̀ dídì gbé Shade, àwọn fẹ́ fẹ́ ni. People like, how will this young lady, an undergraduate, cope with all the intricacies of polygamy? With all her husband's children older than her, bóyá ẹyọ kan àbí bóyá bí méjì náà fi jẹ́ pé bóyá bí age range, àwọn tó kù dàgbà ju Ṣadé lọ fẹ́ẹ̀fẹ́ẹ̀fẹ́ẹ̀fẹ́. So Ṣadé now celebrated her 47th birthday and 25th wedding anniversary with her husband. One thing you cannot take away from this couple from the beginning is Baba was really in love with her. Bàbá dẹ̀ máa ń ṣe bí aṣálẹ̀ jẹ̀jẹ̀ bí ẹni tí ò róbìnrin rí ni. Fún like I said, this story na for the OGs after OGs after OGs. Before Shade came to Ojú Ọpọ́n, there was another woman, Àjọkẹ́ Okoya. Àwọn OGs á máa smile bí mo ṣe ń sọ̀rọ̀ yìí. Àjọkẹ́ dated Baba openly to, as in married Baba. Did I say date? Married Baba openly too, as in beautiful woman as well, but chubby and all that. Àwọn tó she was she enjoyed. Let's use the word she enjoyed. Baba was over her and everything, everything, showering her, everything, everything.
But things fell apart when we don't know what happened. Baba got to do DNA test for the children, found out that one or two of those children were not his biological children. My people, we don't need to say more. Everything scatter scatter ni. Ah, pé ẹ́ nbo kí láti bo sí bo kí ló sún ẹ débẹ̀? One of the things tó lè tẹ obìnrin jù láyé is for you to go and carry another person's belle enter husband house. Ah, in fact, so let's continue our gist. Na im Ajoke had to move out of the house, the mansion. Even since then, she no even bring head outside. You know how embarrassing some situations are. Ọlọ́run bá lọ́jọ́ ìní má jẹ́ ká ṣìṣe. Yeah, a man and a woman can jà. Is either you rẹ́ or you jà with your man, right? But the kind of ìjà you ìjà tó máa di pé o gbọ́mọ àlè wá fọ́kọ, ah, ìyẹn ò dáa tó o, kò sí bá ṣe fẹ́ sọ rárá rárá. So from then, Ajoke, we learned, was in Abuja. She started a bakery, but she was struggling. And tó yẹ pé high class society woman tó wá lọ di ẹlẹ́gbẹ́ kẹ́jẹ́gbẹ́ kan sí Abuja. Anyway, her children too got married, but she never show face in that place. So bàbá ò gbà kó wọlé o. Ah, bàbá ò gbà kó wọlé rárá rárá. Bàbá ṣe wedding fáwọn ọmọ tí Àjọkẹ́ bí fún un, life dẹ̀ move on. So that was, I'm just giving you a preamble. So when Shade came in, for ọmọ ọlọ́gbọ́n tó bá bí sílé ọgbọ́n, Shade's mother celebrated her 80th birthday, December 2023. That's just last year, December, about 6 months ago. So Mama is 80, right? Shade is 47. So that means her mother had her at age 40. You know, midlife kéèyàn bímọ, ẹlòmíì age 40, àwọn wò pé ah, ẹ̀hẹ́n. So she had good guidance. We can't take that away from her. She had good guidance and she already saw a template sílẹ̀ pé ẹ́ ìyàwó tó lọ kí n tó wọlé Àjọkẹ́ nǹkan báyìí báyìí ló ṣe láyé, wọn ò gbọ́dọ̀ bá rú ẹ̀ lọ́wọ́ mi. Nítorí ẹni tó bá gbọ́n ló máa ń fi ọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n. This situation of her marriage is supposed to be put into a book for young girls to marry. I want to marry a big man. I want to marry Odogwu. I want to marry a billionaire. I want to marry a millionaire. Can you run it? You fit run am. You fit buy pepepepepepepepe. You fit buy kẹ́ máa fọmọ orogún gbá ìyáálé yín lórí. Àbí you feel that it's just about the beauty, the glamour and everything? Yes, Shade does glamour. She does exquisite of the most exquisite, if there's anything higher than that, right? But one thing you can't take away from her is that ó gbọ́n, she's wise. Running that dynasty, because Baba's children took a step out of the family business. Shade finished her education and she also went for masters. She has different degrees in business management and administration. Baba's known Eleganza Plaza was in Oregun Ikeja before. I don't know if that is still operational, but Baba now went to go and do a large manufacturing firm in Epe, which Shade oversees. People that know her says that every day, 7 o'clock, Shade ti débi iṣẹ́. That Shade ti débi iṣẹ́. She will oversee everything moving because Baba was a hard worker. Àwọn bàbá tó fi ara ṣiṣẹ́ gidi. Baba never did politics. Baba ṣe iṣẹ́ gidi. For you to be an industrialist par excellence in Africa, in Nigeria, akọ iṣẹ́ ni bàbá ṣe. And Shade is not just working really hard, she has integrated her children into it. Pé ṣe àwọn ọmọ tá a fẹ́ fi ilẹ̀ fún ṣáà ti kọ́ wọn. And her children are taken into that step. So why won't Baba celebrate her on her 47th birthday and on their 25th wedding anniversary? Ah, Hey, hey. So let's go on. Ẹ jẹ́ ká ka ibi tí wọ́n ti mo fẹ́ ka àwọn nǹkan jáde. Mr. Okoya married many wives, but prominent amongst them are Shade and Kuburat Okoya, his senior wife. The businessman spared no expense for the momentous occasion of Shade's 47th birthday. Wọ́n ní ah, wọ́n fi ilé pọ̀ tí wọ́n fọ̀nà roka. The Okoya's impressive Oluwanishola mansion, located along the Lekki-Epe Expressway in Lagos, served as the venue for the ibi tó ti máa ń ṣe party wọn nìyẹn. People that know the Ajah side, Lekki Ajah side, you would know Oluwanishola Estate just after Chevron. They had comedians like TA tó serve as MC, Shaban kọrin, àwọn dignitaries wá síbẹ̀, Onírú of Iruland, Baba Kessington Adedibu, Baba Emeka Anyaoku, Florence Itagiwa, Baba Samuel Adedoyin, Bisi Olatilo, Sijibomi Ogundele, that's Chidimoto. Ah, èrò yapa. Èrò yapa. So Baba, during the event, was so excited. Baba is 84 years now. Baba was so excited that he had to talk about his wife. This is what he said. He said, "She's a lovely, honest, and faithful woman who is very interested in the family. She cares for the home and loves everybody, including her children. She's very hardworking. She wakes up as early as 7 a.m. and tidies the house satisfactorily. She does her best to keep the factory going." Ṣe rí i pé kò ń ṣe kékeré. Shade is the managing director. Mo sọ lẹ́ẹ̀kan fún yín pé Eleganza Fashion Products Limited and Eleganza Cruise and Travels. She's also a director of Eleganza Group and Rao Investment Property Company Limited and the deputy managing director of Eleganza Industry City Limited. Eh? Ọmọ ẹ̀ Wahab, ọmọ Ṣadé, ó sọ kínní, ó sọ pé she has goals and consistently achieves them. She is my lawyer, fighting my battles. She's my doctor, teacher, mentor, and everything to me. Ọmọ ẹ̀ obìnrin Oyinlọ́lá, ó sọ wípé she's caring, hardworking, and determined, and noted her penchant for doing things uniquely. Ọmọ ẹ̀ Olamide, that's her first daughter, her first child, said she's a phenomenal woman and I'm fortunate to have her as my mother. She's a great influence on me, and like my siblings, we agree. Ah, ó yẹ ká ṣá Fọláṣadé látẹ̀wọ́. Iṣẹ́ ló ṣe. Iṣẹ́ ló ṣe, iṣẹ́ gidi ló ṣe, Fọláṣadé. I think all this our, like I said, gbogbo àwọn ọmọ wa tó ń gbọ̀n kiri, tó ń gbọ̀n kiri. Ah, I want to marry Baba Nwoko, I want to ṣe kinní kan kinní kan. Ṣé o lọ́gbọ́n tó o lè fi run ẹ̀? You can't take it from her. She's been a good wife. She's been able to manage all the internal wrongings of polygamy. Kò bọ́ síta kó wá máa drag àwọn ọmọ ìyáálé ẹ̀. Ta ló ṣe wedding ọmọ ọmọ Bíọ́lá Ọkọyà àbí one of those of their relatives tó ṣe wedding recently àbí party kan? Wọn àti Ṣọlá Ṣadé àti màmá Kubrat, màmá tiẹ̀ ló ń fọwọ́ pa á lára, tó jọ ń ṣeré, tó ń ṣe gbogbo ẹ̀. Màmá yẹn ò tiẹ̀ ní problem. Màmá yẹn is one of even the reasons why her marriage work, because we heard at that time when Shade was having children, because she has four children, ó dẹ̀ bí wọn léra wọn ni. Àwọn ọmọ yẹn, ọ̀dọ̀ màmá ló máa ń fara sí gan nínú mansion wọn. Màmá ò kanra. Màmá is just ṣe màmá tó yẹ pé wọ́n ti di ìyá fún ọkọ wọn. Àwọn kan ní wisdom láyé tá a wà yìí. Ẹni tó bá fẹ́ ralé ayé gbé, tó fẹ́ nísinmi láyé tá a wà yìí, má gbé nǹkan ọkọ wàdùwàdù o, kó o lè pẹ́, kó o jẹ́ ìyá àwọn ọmọ ẹ̀, kó o jẹ́ ìyá ìyá àwọn ọmọ ẹ̀, kó o lè pẹ́ lórí ilẹ̀ àlàyé, kó o fi ara lò ó, kó má wà nínú wheelchair, nínú pain. Ìwọ fúnra rẹ ló máa wọ nǹkan tí ò yẹ kó yẹ̀ sọ́rùn ẹ́, shoulder ló máa gbé sí. Tó bá dẹ̀ ti fẹ́ yẹ̀ wá ra gbé lẹ̀, kó lè ní peace of mind ẹ. So Shade has done well. This is a marriage that was not even given any chance to work. People are like, bàbá máa gbẹ́ lòmíì, Shade máa gbẹ́ lòmíì. But you know what it is? 25 years after, how many marriages? Àfi yanyan kankan o, àfi yanyan torí orí la fi mẹ́ran láwo. Báwo ni Yorùbá ṣe ń sọ̀rọ̀ yẹn? Kórí wa kó jẹ́ ká mẹ́ran gidi láwo. Àwọn tó dẹ̀ ti ṣe mistake náà, Ọlọ́run bá tó tún ṣe àtúntò ire, kó tún ilé ayé gbogbo wa, kó tún tò sí ire. So to Madam Folashade, happy 47th birthday. May you live long, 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 long. All the wisdom, knowledge you have, may it continually bring you good tidings. And we just wish them well. I think she's done extremely well. She's done extremely well for herself. She has built herself. She has really done so. And in fact, the only thing was, but tó ṣẹ̀ wọlé ọkọ ńgbà yẹn báyìí, àwọn máa gbọ́yàn àfò síta ni. But with age and maturity, she eased into being a mature woman. And I must give Baba the kudos. Baba let her grow. Baba let her grow. Àwọn ọkùnrin máa stunt ẹni. Wọ́n á ní ò ní láti kàwé sí, ò ní láti ṣe course sí, ò ní láti ṣe kankan sí, wàá jókòó kalẹ̀ síbẹ̀, wàá di frustrated somebody. So kudos to this marriage. Ẹ bá drop comment sí comment section. Ire ni o.